Hello everyone, welcome to Toyeen Talks. Ó ga o, màmá àwọn Faramade, àbí ṣé bí chief ni wọ́n ní sìn Faramade Aláṣọ Àdúrà, Adébímpé Aláṣọ Àdúrà, wọ́n ti padà o. Wọ́n wá fún wa ní àbọ̀ Èkó, gbogbo bí Èkó ṣe rí, gbogbo ibi tí wọ́n touch l'Ékòó ní wọ́n wá ní káwọn wá má bọ̀ wá fún ẹ̀yin èèyàn tẹ̀ wá lé. Ok, ẹ jẹ́ ká jọ gbọ́ màmá Faramade Olórí, àbí no, Chief Faramade. Thank you for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Láyọ̀ àtàlàáfíà. Ẹni tí ò mọ ọba ló ń fọba ṣeré. Ah! Ilé ayé tó tó. Mo dúpẹ́, mo gbọ́ Ọlọ́run ga. Mo yin Ọlọ́run. Today is the first Sunday of November. It is also an emotional day for me because today is my late mother's birthday. If my mother was alive, she would have been 70, 78 àbí 79 tí ẹ̀ náà bá jẹ́. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. 1945 plus, yeah, she will have been 70, she will have been 78 years old. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣà àgbẹ̀yìn wọn. Bíbélì ní ọmọ rere kó gbẹ̀yìn gbogbo wa. Mo dúpẹ́, mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa lọ sí Nàìjíríà tó jẹ́ pé nǹkan kan ṣá. Bẹ́ẹ̀ ni, súnmọ́ bí ọkọ mi kò lè bá mú dání. Ẹnu ìgbésí àìwá síbí báyìí, ìfẹ́ kójú ẹ̀ hàn bẹ́ẹ̀ torí ọrùn kìíní àmọ́ nǹkan tó ṣe ó ṣe díà. So ọ̀pọ̀ èèyàn ló máa lọ sí Nàìjíríà tẹ́fọn máa jẹ́, tí nǹkan kan máa ṣe. Ẹ̀fọn kan báyìí kò jẹ mí débi pé mo máa fẹsẹ̀ kọ́ òkúta. Ẹni jọba òun ló ju ẹ̀dá lọ. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ọlọ́run ṣeun, mo gbórúkọ Ọlọ́run ga. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn bí èèyàn tí wọ́n dúró tó múlé lọ́wọ́ dè mí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn bí èèyàn, àwọn ẹni bí ẹni. Ẹ bá mi ṣí ètò yẹn, jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ. Mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Mo dúpẹ́ lọ́wọ́ Bob Anamayowa mi. Wo ẹrù ẹ bàbá bàbá báyìí ni o. Màá bẹ́ẹ̀ máa fíìmù ẹ̀ sí ẹ, màá gbé ránṣẹ́ sí ẹ. Yíyí ẹ ó pọ̀ tó báyìí. God bless you, Anamayowa. God bless you. I love you. So mo dúpẹ́ lọ́wọ́ Bọ́ba Ṣèlú. Bẹ́ẹ̀ ni, aṣíwájú Bọ́ba Ṣèlú of Ìdènà land, Chief Alhaji Lateef Lawal, tí gbogbo wa mọ̀ sí bàbá ọba Aṣetánmákù. Ah, ó ga o, ó mà dáa kéèyàn máa mọ̀yàn o. Ṣe rí íńtánẹ́ẹ̀tì kò dáa rárá. Tóyìn Ìdó Ọ̀gọ̀ngàn, how are you, my dear? God bless you. Happy Sunday. God bless everybody. Gbogbo yín ni mo rí. Fúnkẹ́ Kọ́láwọlé, Abíọ́lá Tèmi, Táyọ̀ Jímọ̀, gbogbo yín ni mo rí. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo yín tẹ́ celebrate mi, tẹ́ like mi, tẹ́ love mi, tẹ́ comment rere. Ọlọ́run á love yín, Ọlọ́run á like yín, Ọlọ́run á fi comment tó dáa sínú ayé yín, Ọlọ́run á fún yín lówó. Ojú ẹ ṣe rí jẹ̀báìbà ló yọjú sí yẹn. Ọlọ́run á fún yín lówó tó pọ̀ jàǹtùrù. Bí mo ṣe ń dúpẹ́, mo ní kí n dúpẹ́ lọ́wọ́ Bọ́ba Ṣèlú, Ọ̀túnba Bọ́ba Ṣèlú of Ìdènà land, tó ń jẹ́ bàbá ọba. I have never seen anybody as humble as that man. Thank you, my dear Anamayowa. I have never seen anybody as humble as that man. Very gentle, very articulate, a gentleman to the core. Ah, ẹ̀yin Ọlọ́run ọba, ẹ ṣáà máa order step wa to the right direction. Ohun tí mo ṣáà ń sọ nìyẹn. Hẹ́lí làṣìṣì mi, God bless you. Àwọn ọmọ alálùbáríkà nìyẹn tó jẹ́ yí pé wọn ò tiẹ̀ tí rí mi nígbà tẹ́lẹ̀ ń rí mi báyìí. Ah, ẹ̀lí ó fẹ́ lè kó sínú mi. Mo dúpẹ́. Ọ̀túnba Bọ́ba Ṣèlú of Ìdènà land, Chief Alhaji Lateef Adégbóyèga Lawal, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo dúpẹ́ pé òkun.
Ó ṣe mí lọ́mọ, ó gbé mi tàbàyé, ó gbé mi gbogbo owó tí, oh my God. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Lizzy Anjorin. Indomie ni Lizzy Anjorin o. Kéèyàn máa kó jẹ báyìí, epitome of beauty. Gbogbo ohun tẹ́ bá rí, ṣe rí kámẹ́rà tá à ń lò yìí, fóònù wọn, gbogbo ẹ̀ wọ́n ń gbé wa lárugẹ. Gbogbo èèyàn ni, "Ẹ mummy, ikùn yín ò tóbi. Mummy, ẹ máa sọ́ra." Ẹ wo fẹ́kafẹ́ka báyìí lẹ ṣe ń rí. Ń tẹ́ bá rí ní orí kìíní tẹ́ bá fi ń búyàn ẹni yẹn, ó kàn jàǹbùlà ẹnu ni. Clean, tẹ́ bá ń gbọ́ pé ọmọ clean, ọmọ dára, ó dẹjọ́, Lizzy Anjorin ló ń jẹ́ bẹ́ẹ̀. Very clean, very clean. Ìka ẹ̀ báyìí, mò ń fà á báyìí ni mo ní n tó bá wọ̀ sọ́wọ́ yìí, ọwọ́ ẹ̀ dàbí ọwọ́ òyìnbó, ó mọ́ lólóló. Ìka ẹ̀ ó rí sọ̀rọ̀sọ̀rọ̀, beautiful. Ọrùn ẹ̀ ó mọ́. Èmi ò mọ̀. Ah, Elizabeth Ọbańlá, how are you? Àwọn ilé iná jẹ́ èèyàn. Mo dúpẹ́ Ọlọ́run tó yan èrò tì mí, tó yan èèyàn pàtàkì, àwọn èèyàn pàtàkì pàtàkì tó yàn tì mí, àwọn alálùbáríkà. Ẹ ṣé, ẹ ṣé, ikú àdúrà ti délé o. Bọ̀dá Àdìsá ń kọ́. Tẹ́ ẹ bá rí Lizzy Anjorin, tẹ́ rí Elizabeth Ọbańlá, ẹ máa jẹun wáyé. Kẹ́ ẹ rí Ìyá Àbàdàn, gbogbo àwọn wọ̀nyí la ti rí rí. Ọlọ́run má jẹ́ àṣẹ Ọlọ́run nípa bá a ṣe bá máa fi ẹnu wa tá a máa fi sọ̀sọ̀kùsọ. Ah, ni mo tún ráwọn kan sọ pé ẹ ó ní kinní kan lọ́rùn, ẹ ó ní gbá. Lizzy Anjorin ó mọ́, ó mọ́ lóló lóló. Ṣọ́ọ̀ṣì báyìí ló wọ̀ wá. Thank you, my darling, thank you. Ó mọ́ lóló, gbogbo ara ẹ̀ ni mo rí, gbogbo ara ẹ̀. Kí ni o ti bá a mú fọ́tò yẹn wá, fọ́tò yẹn kó bá wá bí tèmi àti Lizzy Anjorin ta ti kiss báyìí. Ọkọ̀ gbé gbogbo ẹ̀ wá, ọkọ ọmọ mi. Ó mọ́ lóló. Tẹ bá ń gbọ́ Indomie lọ́mọ, Lizzy Anjorin ló ń jẹ́ bẹ́ẹ̀. Elizabeth Ọbańlá, Ìyábọ̀, kò síbi kankan oníkó àgbè ṣe rí àwọn àràbù a lè ra làbú o fúnyàn, ṣùgbọ́n ẹ má jẹ́ ká ba iṣẹ́ yàn jẹ́. Tẹ bá dé ṣọ́ọ̀bù Elizabeth Ọbańlá, ó gùn báyìí dẹ́yìn ni. Mo dé ọ́fíìsì bọ̀dá Àdìsá náà kọ́sà wo òkè kẹ́ni gbogbo èèyàn tí èèyàn bá ń kaba náà ń ya fọ́tò, ẹ súnmọ́ mi, aya fọ́tò, pepper dem lèèyàn ń fìyẹn ṣe. Àwọn ò ní ìdẹ̀. Mo mójú mi, mo fi rí ní ṣọ́ọ̀bù Ìyá Àbàdàn náà. Mo débẹ̀, mo fojú mi báyìí, mo fi rí gbogbo nǹkan ni. Ah, èmi ò ní láti ya fọ́tò anybody nínú ṣọ́ọ̀bù ẹ̀, nínú palace ẹ̀. You understand? Everything tí a bá ń rí, tá a bá ń ṣe lórí social media, ẹ jẹ́ ká máa fi ẹ̀sọ̀ ṣe é, ká fi ẹ̀sọ̀ ṣe é, nítorí pé bí ọba ayé ò rí wa, tọ̀run wò wá o. Èmi ò ní pé ká má búyàn o, pé mi ò dárúkọ èèyàn, mi ò dẹ̀ búyàn kankan bí, but mo kàn ń ṣàlàyé fún àwọn tèmi, àwọn warriors tó jẹ́ ti Lizzy Anjorin, àwọn APC tó jẹ́ ti ẹ wò, èmi àti Lizzy lélẹ̀ ṣe rí wa, mother and daughter ni. Elizabeth Ọbańlá, àwọn náà wà ní kọ́nà bí bá ń wá ibi táwọn mẹ́rẹ̀ẹ̀rin jọ wà níjẹ́ bá ń wá gbẹ mú ti Lizzy Anjorin yẹn náà wà. Bó ṣe rí ọmọ, ọmọ dá ó dẹjọ́ ni, ọmọ dára ó di kí ni, ó dẹjọ́. Oh yes, ó ní Lizzy Anjorin, Elizabeth Ọbańlá, èmi àtọ̀rẹ́ mi kún ìyẹn lájọ wọṣọ kan náà yẹn. Look, ṣe rí àwọn èèyàn wọ̀nyí, èmi ti mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n dáadáa ní. Ikú àtẹ̀ṣẹ̀ kò ní jẹ́ ń ṣẹ̀ wọ́n. Mo wá ń sọ lórí social, kò tí ẹ̀ sí ni, Ọlọ́run má jẹ́ ń ṣe bẹ́ẹ̀ ni pé èèyàn ṣe olóore ẹnu. Ṣe rí àwọn wọ̀nyí, olóore mi ni wọ́n, and I'm guiding them jealously. Tẹ bá bú wọn, táwọn kan bá bú wọn, tí mi ò bá dáhùn, kì í ṣe pé mi mọ nǹkan tí mo ṣe. Àdúrà mo lè wá ní month kan kí n sọ pé Elizabeth Ọbańlá ni mo fẹ́ wá gbàdúrà fún o, kí n wá ní month kejì kí n sọ pé Lizzy Anjorin ni o, kí n wá ní month kẹta kí n sọ pé Ìyá Àbàdàn ni o. Àdúrà Nǹkan táwa gbé dání nìyẹn. Ohun tí mo gbé dání òun ni àdúrà, kí n dẹ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Mo dúpẹ́, mo yin Ọlọ́run lógo nínú ayé wọn, nítorí pé mo rí wípé gbogbo nǹkan tá à ń sọ lórí social media, ó ti tán fún wọn, wọn dẹ̀ rówó jẹun. Tẹ bá rí ọ́fíìsì Bọ̀dá Àdìsá, ó tó sitting room mi, ó tó sitting room mi mẹ́jọ ní ọ́fíìsì Bọ̀dá Àdìsá. Ọ́fíìsì Bọ̀dá Àdìsá níbi tí wọ́n ti ń ta oríṣiríṣi nǹkan, tó ń ṣe engineering, tó ń gbẹ́ borehole, tó ń ṣe oríṣiríṣi iṣẹ́. Ṣùgbọ́n ká máa fi social media, ká máa fi bàyàn jẹ́ nítorí pé a ní viewers, a ní àwọn tó ń wò wá, kò dáa. Tá a bá mọ̀yàn kankan, tá a bá mọ̀ wọ́n délédélé, ẹ jẹ́ ká wádìí wọn, ẹ jẹ́ ká wádìí wọn. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ bàbá ọba, mo dúpẹ́ lọ́wọ́ ìyá ọba tó ń jẹ́ Lizzy Anjorin, mo dúpẹ́ lọ́wọ́ Elizabeth Ọbanla, mo dúpẹ́ lọ́wọ́ Bọ̀dá Àdìsá, ìyá Àbàdàn, mo dúpẹ́ lọ́wọ́ àǹtí mi Ìyálóde of Alari land, tó tún jẹ́ Erelú, Erelú of gbogbo Ìjẹ̀ṣà Iṣu Kingdom, which has a local government that things in all over the local government of Ìjẹ̀ṣà Iṣu ní àǹtí ti jẹ́ àǹtí mi Àbíkẹ́ Adé, Victoria Ọmọlọ́lá Ali tó ti jẹ́ Erelú. And she has a very, very good outreach for her Abike Ade Foundation 14th year anniversary. It was glorious. Although I was late, torí pé kí ni mo láti lọ sí Àjà láti lọ wo àwọn ilẹ̀ kan lọ́dọ̀ Lizzy Anjorin, ká tẹ̀ pàtẹ́gàn tì. Ẹ jọ̀ọ́, olówó lọmọ náà. Ibi tí mo ti wà, please má bínú o, má sọ ilé, o lè dì mí lẹ́nu, o lè dì mí lẹ́nu. Mo ti kúrò ní Nàìjíríà, mo ti wà ń bí. Níbi tí mo ta ti ń sọ̀rọ̀ yẹn ní èèyàn kan ra one plot of land ní Àjà yẹn tí mo rí tó send deposit of ₦20 million. ₦20 million. The only thing tí màá fi pamọ́ ní orúkọ ẹni yẹn tí mo rí. Ṣojú mi báyìí ní Liz ṣe ń kọ, ló ṣe ń kọ, kí la ti máa ń pè, agreement tó ń ṣe gbogbo ẹ̀. Owó yẹn, 20 million deposit, ó wọ inú account ẹ̀ báyìí tí mo gbọ́ tòróró lójú mi nìyẹn o. Àìmọye àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n dẹ̀ máa túra ilẹ̀ bẹ́ẹ̀ ní ọjọ́ níjọ́. Ṣé èèyàn yẹn náà wá sọ pé ó ti tán fún ẹni tó jẹ́ pé business lórí ilẹ̀ yẹn, òun mọye tóun máa jẹ lẹ́yìn sọ pé ó ti tán fún, lẹ́ ń faṣọ ya, lẹ́ ń bàjẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Ju gbogbo ẹ̀ lọ, àdúpẹ́ ìpè at least ó wà láyé, ó wà láàyè ẹ̀, ibi iṣẹ́ ẹ̀ dẹ̀ ń tẹ̀síwájú. She is a business tycoon. Gbogbo àwọn tí mo dárúkọ wọ̀nyí, Lizzy Anjorin, Elizabeth Ọbanla, Ìyá Ìbàdàn, gbogbo wọn náà ní ọjà, businesses tó jẹ́ pé tẹ́ bá wọnú ṣọ́ọ̀bù Elizabeth Ọbanla, ọjà tó wà ń bẹ̀ ó lé ní 200 million. Ẹ má bínú o, ẹ mọ̀ pé mi máa sọ ní tí ojú mi rí. Elizabeth Ọbanla, ẹ má bínú, mo láti sọ. Tìyá Ìbàdàn ńkọ́? Ẹ wo nǹkan tó bá fẹ́ kẹ́ ẹ rí mọ náà máa ń ṣò ó. Nǹkan tó bá fẹ́ kẹ́ ẹ rí mọ, nǹkan tó wá máa ń dùn mí ni pé àwọn tí ò tiẹ̀ wá ní ìná, àwa tá a ní, ta kàn wá ń lo òyìnbó, ta kàn fi lóyìnbó ń bojú, làwa máa ń bú náà, la máa ń ṣe gbogbo ẹ̀yẹn. Ẹ jẹ́ ká desist ní. Bó bá dẹ̀ wù yín ká má desist, ẹ máa bú wọn lọ. Kí nǹkan tí mo kàn mọ̀ ni pé èébú ńkọ́ kò kí ń so. Èébú ńkọ́ kò kí ń so. Today is the first Sunday of November. I just want every one of us to have a turnaround, a change of heart. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, àwọn tí wọ́n ń fi tá a fi ń tọrọ ni, àwọn tá a fi ń ṣàdúrà. Téèyàn bá jí láàárọ̀, kó fọwọ́ gorí ẹ mú pé Ọlọ́run, ọmọ mi yìí o, bàbá bá mi ṣe lólú ọmọ, bá mi dáàbò bò ó, jẹ́ kọ́lá ẹ̀ kó tẹ̀síwájú. Ìwọ tó ṣe ti Lizzy Anjorin, tó ṣe ti Elizabeth Ọbọ̀nlá, tó ṣe ti Ìyá Ìbàdàn, tó ṣe ti bí Aláṣọ Àdúrà, bá mi torí ẹ̀ ṣe, bá mi gbéga.
Nítorí yẹ ká máa ṣe fáwọn ọmọ wa, ká máa fi tiwọn like ọlá wọn, ká máa fi tiwọn, ká máa fi nǹkan tó ti rí ní ojú ayé wọn o, because ojú wọn náà ti rí, torí pé ojú tó bá máa là ń kọ́ á rí ìyọnu. Ṣùgbọ́n a dúpẹ́ pé nínú gbogbo làásìgbò ayé, kò gbé wọn lọ, àwa sì wà láyé, a dẹ̀ sì ń rí wọn. Orí lọ́rùn jákujáku, kìíní wà ń bí. Ẹ̀yin náà ṣàìrí ẹ wò, birthmark mi ni ìtẹ̀sí ìrìn kankan tó fi bú mi rí, because ẹ̀ tí ẹ̀ kì í rí ni, bóyá kò kì í ṣòyìn, ẹ rí pé colour méjì ló wà lójú mi. Ẹ wá sọ pé bóyá mo bóra ni, ó dúdú, ó ṣe kìíní kan kìíní kan. Èèyàn máa ní birthmark. The only thing tẹ́ lè rí lọ́rùn Lizzy Anjorin, òun ni veins. Ó funfun tí Lizzy Anjorin ó nu ojú ẹ̀ báyìí fún mi, àfi bí òyìnbó, ó funfun ni tó mọ́ lólólólóló. Èmi ò ní kẹ́ má ẹ wo, ẹ bá wù kẹsẹ́ pé ó ní skin tag, pé skin tag ẹ bẹ́ẹ̀ láti bí ó so sí gbogbo ojú ẹ̀ alálà ńláńlá. Ntẹ́mi rí òun ni mò ń sọ fún yín, tí mo dẹ̀ fi ń sọ yí pé ká máa kó ẹnu wa níjàánu, torí pé Ọlọ́run, nǹkan tọ́lọ́run fi hàn mí tí ò jẹ́ kẹ́lòmíì tẹ̀síwájú ní Nàìjíríà ní oníbikíbi tó wà ní òun ní pé ká máa bá yàn fi ẹnu búyàn, especially ẹni tẹ́ ẹ̀ mọ̀, ẹni tẹ́ ẹ̀ rí rí. Mo ti bá jẹ́, mo bọ́kọ ẹ̀ jẹ́, mo lọ sí ibi iṣẹ́ wọn, ibi tí okòwò wọn wà. Mo rí i pé mo sọ fún Lizzy, mo ní, "Lizzy, Lizzy," nígbà tí mo dì mọ́ báyìí next year, ó ṣe ìyá mi, God bless you. Mo ní, "Lizzy, Lizzy, kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan tó bá sọ wá sẹ pé bẹ́ẹ̀ náà ni ẹ fake life ní kìnnìkan kìnnìkan, tó tiẹ̀ ní kó tiẹ̀ mú wá, kó gbé fọ́tò, fídíò, kó tiẹ̀ jẹ́ Ọba Small yẹn lásán? Nínú Ọba Small yẹn, yàrá tó kéré jù ń bẹ̀ òun ni toilet tó dẹ̀ dàbí sitting room mi. Wàláì, bí sitting room mi ni toilet ṣe rí. Ibi táwọn tailors ẹ̀ ń sùn sí wà ń bẹ̀, tó ń sùn sí ni mò ń sọ o, tó ní yàrá o, bíi about four bedroom flat tí àwọn tailors bíi márùn-ún tí wọ́n ń sùn sí, tó fún wọn nínú Ọba Small. Nínú Ọba Small yẹn ni mò ń sọ o. Ibi tí ó ti ń ránṣọ ó wà ń bẹ̀. Then ibi tó ti ń ta àwọn lace kékeré nísàlẹ̀ ó wà. Gbogbo lace tó wà lókè, HOH ní gbogbo àwọn aṣọ tó wà ń bẹ̀, tí ò less than, èyí tó kéré jù bẹ́ẹ̀ ló máa jẹ́ 500,000. Lizzy, má bínú, tí ní kí n má máa surprise. Ká tó má wàá sọ ilẹ̀ olówó lọmọ náà, ọlá ẹ̀ ò dẹ̀ ní rẹ̀yìn, ọlá ẹ̀ ò ní rẹ̀yìn. Bẹ́ẹ̀ náà ni Elizabeth Ọbańlá, ogun lọ jáǹtì rẹ̀rẹ̀ ni àwọn olóde nílé wọn. Bí Elizabeth Ọbańlá ṣe ní ilé ẹ, ibi tó ti ń tajà yẹn, she is the owner, she is the, kí ni mo pè é, owner. Òun ló ní, òun àtọkọ ẹ̀ náà ní. Kókò tiẹ̀ jẹ́ yí pé wọn ò tiẹ̀ wá kí Elizabeth Ọbańlá kó má tiẹ̀ wá fibẹ̀ yẹn ṣe ṣọ́ọ̀bù, kókò tiẹ̀ fi rent, kò ní kó ṣiṣẹ́ mọ́ nílé ayé ẹ̀, kókò kẹsẹ̀ rọ̀ báyìí kó máa ṣe ni. Ọlọ́run gbọ́, ojú táyé gbà ní gbangba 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 òun níbẹ̀. Notwithstanding, she's selling there, she's selling there. Ó gùn dẹ́yìn ni. Elizabeth Ọbanla's house in Agege Road, àbíbo ní láti lọ yẹn, torí mi ò mèkó tí mo ti lọ, ẹ̀yin náà ṣáàrí mi bẹ̀, is on two plots of land. Tí mo dé ná, tí mo kọ́kọ́ tí mi tiẹ̀ mọ̀, tí mo ní à gbogbo àwọn aládùúgbò náà dìde tó sọ pé, "Mummy, mummy, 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 ah, mummy wa lẹ̀ ń wá yẹn, mummy wa lẹ̀ ń wá yẹn." Mo dẹ̀ àṣọ, kí ló dé tó jẹ́ pé ibi kékeré báyìí lẹ máa ń ṣò, ibi bóńbóló gbogbo iwájú yẹn? Àbúrò mi gan tó gbé mi lọ sọ pé, àmọ́ mi mo máa kàn drop yín ni. Wàhálà, ó jókòó pa ni, ó jókòó pa ni o. People are rich in their own ways. Àwọn tó lè ràyàn pa, àwọn tó lè ràyàn pa, òun làwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí. Ṣọ́ọ̀bù Ìyá Ìbàdàn kọ́, wọ́n káṣọ wọn lúra ni, wọn ò ríbi káṣọ sí. Ìyá Ìbàdàn tún wá ṣọ́ọ̀bù mi, ìṣẹ́jú mi báyìí ní estate agent ń pè é.
Lẹ́yìn ìgbà tó jẹ́ pé ó fẹ́ lọ gba ṣọ́ọ̀bù kan, ó máa ní ṣọ́ọ̀bù kan sí Kòròdú o, ó tún fẹ́ ní míì bóyá sí Kọta àbíbo ló ti ná tinú kó wá wo ṣọ́ọ̀bù tán, pé ṣọ́ọ̀bù yẹn ní 5.5 million. Ẹlòmíì nínú ẹ̀yin tẹ́ ń type wọ̀nyí, ẹ̀ ní ₦50,000 tó jẹ́ tiyín, tẹ́ ń bú àwọn tó jẹ́ pé wọ́n lè fi owó rà yín pa. Ẹ jẹ́ ká ṣọ́ ara o, ẹ jẹ́ ká ṣọ́ ara. Ní àárín ọjọ́ 2 tí mo ṣe ní ọ̀dọ̀ Lizzy Anjorin, she spent more than a million for me. She spent more than a million for me. Ṣé hotel tó fi mí sí ni? Ẹ lọ Google Oriental, ẹ lọ sórí booking.com, hotel.com, kẹ́ ẹ wòye tí wọ́n rent a room, a standard room, talk less of a suite, presidential suite. Òun ló gbé mi sí. Mo jayé o. Oúnjẹ ọ̀sán mo jẹ, oúnjẹ alẹ́ mo fúnra ẹ̀ ló wà rà fún mi, breakfast ó wà ń bẹ̀. Mo gbàgbàgbàgbàgbà, mo gbaṣọ, àwọn aṣọ ńláńlá ló kó fún mi. Mo dúpẹ́ o, mo dúpẹ́ nítorí pé kí ni, mo tètè jájú ọ̀nà ní tèmi. Kì í ṣe nítorí àwọn nǹkan wọ̀nyẹn, but these people are people tó jẹ́ wípé wọn ní wọn, they are not scammers. These are real people with real authentic business. Mo enjoy ara mi. Anamáyọ̀wá, tó bá ti ń lọ, àjọ ń lọ ni. Anytime bó yọ lọ sọ pé mo máa mọ̀, máa ra ticket tèmi, mò ń bọ̀ abẹ́ àjọ máa gbádùn Oriental ni táwa ń bẹ̀. Ẹ lọ Google ẹ̀. Spent two nights there and it was marvelous. Everybody wọ́n ṣùgbà wa ni. Ta débẹ̀ báyìí, tó ti tó check yín náà ní à tí wọ́n ní, "This is your bill." Mo ní, "I'm not paying it, it's Lizzy Anjorin." "Oh, sorry ma, sorry ma, sorry ma." Ẹnì yẹn wá sọ pé, "Don't you know that the room was booked by Lizzy?" Nìyẹn sọ pé, "I'm sorry, I'm sorry." Mo ní, ah, èmi náà ṣe di celebrity àpàpàǹdodo nìyẹn ní lórí Oriental. Faith Okudayi, how are you? Nítorí náà, ẹ máa ṣe dáadáa, ẹ máa ṣe dáadáa. Bí ò dẹ̀ rò bẹ́ẹ̀, ìtẹ̀mọ̀ kó máa wá, kó máa fún mi ní treat, you understand? I don't know. Bẹ́ẹ̀ náà ni gbogbo jewelries tí mo lò yẹn, Elizabeth Ọbánlá àti Ìyá Àbàdàn, àwọn ni wọ́n ṣe fún mi. Torí náà ní pé kàn dúpẹ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Èmi ń tèmi, mo wáyé wá jẹun, mo wáyé wá jayé láàrin àwọn bloggers ni o. Mo wáyé wá jayé ni, ǹdẹ̀ máa jayé mi pẹ́ lórúkọ Jésù. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Abe Rufus, this is her birth month. This is her birth month. She's so generous to the core, to me. Ó ṣé gan ni, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Ó ṣé gan ni, ó ṣé Abe Rufus, mo dúpẹ́. Yínká TNT, mo gbèdì fún ẹ, ọmọ ni ọmọ mi. Gbogbo yín tẹ wá ń ṣùgbà mi, tẹ ń tọ́jú mi, Ọlọ́run ò ní jẹ́ kí n jọra mi lójú lọ́dọ̀ yín o. Mi ì ní tẹ́, mi ì ní tẹ́ lọ́wọ́ yín. I will guide you jealously. Aláàánú mi lẹ́jẹ́, olóore mi, ẹ̀yin lọ́lọ́run náà sí mi. Èmi ò ń fojú olóore gúngi. Jealously ni máa guide yín. Nítorí kí ni iyì mi lọ́wọ́ gbogbo àwọn èèyàn bàǹbà bàǹbà báyìí ni tí wọ́n tiẹ̀ rí Elizabeth Ọbánlá àtọkọ wọn, bọ̀dá Àdìsá, tọkọ rí wọn náà, gbogbo àwọn èèyàn tí wọ́n kọ́ sọ pé àwọn tá a fi joyè yìí, àmọ̀ pé àwọn èèyàn ńlá ni wọ́n o, torí gbogbo ajílété area yẹn, area àwọn Elizabeth Ọbánlá ni. Gbogbo àwọn ọba tán wá yẹn, àwọn ọba méje yẹn, they all know her husband. Nígbà tó tún wá rí Lizzy Anjorin, gbogbo wọn wá bẹ̀rẹ̀, wọ́n fẹ́ lè máa sùn lẹ́lẹ̀ kí n máa tẹ̀ wọ́n, kí n máa tẹ̀ wọ́n lórí mọ́lẹ̀ pé ẹ yèyé fi wá sọ̀rọ̀. So how are you, Bùnmi ẹ̀yin lójú Olódùmarè? Ẹ wọ́n fẹ́ yèyé fi wá sọ̀rọ̀, àṣẹ ẹ mọ̀yàn mọ̀yàn mọ̀yàn. Ah, wọn náà Ọlọ́run náà ni o, Ọlọ́run ni o, Ọlọ́run ni o. 2 minutes tí Lizzy Anjorin máa débẹ̀, ó sì text mi, "Mommy, I'm sorry, I will not be able to make it." Owó ni mo ní, Liz, Kò sí nǹkan kan bó tiẹ̀ wá àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn fún mi. Nígbà tí mo máa dé hall, aṣọ tiẹ̀ ti débẹ̀ ṣáájú mi, tẹ́mi sì ń jó wa. Ẹ ṣáà mọ̀ jó mi tí mo máa ń jó, fídíò gbé aṣọ wà lẹ́yìn tẹ́mi mọ̀ kó ti débẹ̀. Ah, ẹ ṣé o. Gbogbo àwọn people wọ̀nyí, ibú owó ni wọ́n, and they are so beautiful. They are so beautiful to the core, to the core ní. Mo dúpẹ́. Bẹ́ẹ̀ náà lábẹ́ Rufus, very beautiful, very generous. Ọlọ́run mi á bá mi gbé ọwọ́ gbogbo yín sókè. Fọláṣadé Eloquenza, ó ti di nọ́ọ̀sì o, ó ti di nọ́ọ̀sì mọ́ yín lára. Ibi tẹ́ jókòó sí, tẹ́ jókòó, tẹ́ ẹ ti ń rojọ́, tẹ́ ẹ ti ń ranmú, tẹ́ ẹ ti ń gbémú ọmọlọ́mọ. Bó ṣe lọ ṣe access to nursing nìyẹn o, tó pass, tó bẹ̀rẹ̀ year one nursing, year two, year three. Ọmọlọ́mọ má ti di nurse o, ó ti di mental health nurse o, registered with NMC in the United Kingdom. Everybody is moving on, and they are moving on to greater heights. All these people, I'm celebrating them so that àwọn ọmọ mi, pa mi wà ń bíbá ẹ, Ọládòye Pọ́nlé Ọlábímpé, pa mi nìyẹn. Òun ló ń bá mi coordinate àwọn women, grassroots women, women grassroots, àwọn tó jẹ́ pé gbogbo nǹkan tó fi ń tọ́ okòwò wọn, ẹlòmíì kò pé 25,000, kò pé 30,000, àwọn là á ràn lọ́wọ́ in Èkìtì, Ìsẹ̀, Èmùrè, Adó Èkìtì, Ìjù. She is the coordinator. Buki is the coordinator in Oyo State. Àwọn tá à ń ràn lọ́wọ́ nìyẹn níwọ̀n bàtàgbára wa. So Fọláṣadé Eloquenza, nọ́ọ̀sì ni ọ̀gá bẹ́rẹ́ gábẹ́rẹ́. Ibi tí gbogbo wa jókòó sí ni ta ti ń jan tọ́ọ̀kì, tá à ń jan tọ́ọ̀kì. Bọ́mọ yẹn bó ṣe rọra ń ṣe nọ́ọ̀sì náà wẹ́rẹ́ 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 nìyẹn, tó mú first class, first class honours ló mú jáde pẹ̀lú gbogbo ohun tó rí, tójú ẹ̀ rí ní orí social media. Ó wà focused. Women, let us be focused. Let us have good hearts. Níjọ́ kìíní àná tí Lizzy Anjorin wá tó ń pariwo DNA, àṣé òótọ́ lọmọlọ́mọ ń sọ. Ẹ̀yin òróbìnrin kan tó bímọ mẹ́rin fálè tó gbé fọ́kọ ẹ̀ tó wà lórí bíbà. Gbogbo obìnrin, èmi báyìí, advocate àwọn ọkùnrin ni. Justice for men, justice for men lọ́wọ́ obìnrin tó o bá ti ní ojóbìnrin tó jẹ́ onírìnkùnrin ni ẹ́, kó béèrè DNA ọmọ ẹ, kó béèrè, kí ni mo sọ? Kó béèrè DNA ọmọ ẹ. Nǹkan tó fi má wá táwa bú tá fi bú Lizzy Anjorin nìyẹn o. Kó béèrè DNA lọ́wọ́ èèyàn kan tá a wá mọ̀ ẹ́ pé iṣẹ́ yẹn gangan Ọlọ́run ti gbélé mi lọ́wọ́ báyìí. Èmi gangan ni màá máa béèrè DNA lọ́wọ́ obìnrin kọ́, alágbèrè obìnrin onírìnkùnrin lẹ́sẹ̀, onídọ̀ọ́tán ti gbé fájá. Àwa la máa máa béèrè, torí pé kí ni ẹ̀ ń bà wá lójú jẹ́? Ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa lọ́kọ, tẹ́ ẹ máa lálè, tẹ́ ẹ máa bímọ, tá a mọ̀ pálẹ̀ lẹ bímọ fún, tẹ́ ẹ máa lọ sígbá, tẹ́ ẹ máa sọ fọ́kọ yín pé ẹ wà ní ábídí tó jẹ́ ABCD gbì, ilé ọkùnrin míì náà ti ń kọwọ́ bọ̀ yín lábẹ́, tó ti bá yín sùn, ìyàwó ilé alágbèrè. Àwa la máa máa béèrè DNA. Justice for all men. Tó bá ti rú yín lójú, ẹ gbé wá sọ́dọ̀ Adébímpé Aláṣọ Àdúrà fún Faramade Aláṣọ Àdúrà Initiatives, ká máa máa béèrè lọ́wọ́ àwọn obìnrin bẹ́ẹ̀ wípé ẹ gbé ọmọ fún ọlọ́mọ, ẹ jẹ́ ká lọ ṣe DNA àwọn ọmọ. Tóyìn kan wà lórí íńtánẹ́ẹ̀tì o, tó gbé lọ sórí Yọmí o, bẹ́ẹ̀ ló ká gidi bẹ́rí anẹ́ṣẹ́ ohun ẹni ibi tó ti ṣe DNA yẹn, ẹnu ẹ̀ tún ń yọ. Alágbèrè obìnrin Lizzy Anjorin ló kọ́kọ́ gbé issue obìnrin wá pé ẹ jẹ́ ká máa béèrè DNA lọ́wọ́ wọn, ẹ má jẹ́ kán ba yé àwọn ọkùnrin jẹ́.
Ẹ má jẹ́ kán bá yé àwọn ọkùnrin jẹ́. Mo bọ́kùnrin, ọkùnrin làǹtìlanti méjì, mo bí wọn. Ẹ wo irú ọkùnrin tí Tóyìn bàláyé jẹ́, tó bímọ 18 years, tó bímọ 16 years, tó bímọ 12 years, tó bí 8 years àbí nǹkan tó bí fún. Irú kí lẹ fẹ́ kọkùnrin yẹn máa sọ? Ó dẹ̀ dúró ti ọkùnrin for almost 20 years, ó bímọ mẹ́rin síbẹ̀, kò dẹ̀ sí kankan. Ṣé ẹ pé ó di obìnrin mẹ́ta tí Oríyọmí Hamzat máa gbé wá bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé gbogbo àwọn ọmọ wọn tó jẹ́ pé ziva ni, kò sí tó jẹ́ tọkùnrin yẹn ń bẹ̀. So gbogbo àwa advocate, women lift up women, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí pé kí àwọn ọmọ kóbìnrin kan máa ṣe DNA. Tọ́rọ̀ obìnrin bá ti rú yín lójú, ẹ̀yin ọkùnrin, ẹ gbé wá sírú ọ̀dọ̀ àwa báyìí. Bẹ́ẹ̀, okay, 16, 12, 8 and 5 years. Ẹ wọ́n mọ̀ pé wá ṣe DNA, ẹ lè ṣe kẹ́ má wá bí, ẹ lè ṣe kẹ́ má wá bí, àpè yín síbí. Ẹ̀yin alágbèrè mọ́ra yín. Òní Sunday àkọ́kọ́, aníkàṣí yín létí ni. Ẹ má block èèyàn kankan, ẹ fi wọ́n lẹ̀, ṣí wọ́n lẹ̀. Mo ṣí everybody lẹ̀. Ẹ má block èèyàn kankan, ẹ má wulẹ̀ ṣépè fún wọn, ẹ kàn máa wò wọ́n, ká tag wọn as ìyàwó ilé alágbèrè. Àwọn ló ń gbọ́ ọmọ ọba fọ́ṣun, irú wọn ló ń gbọ́ ọmọ ọba fọ́ṣun. Àwọn tó ń bú mi ń bẹ̀ yẹn, á pè wọ́n síbí. Gbogbo ẹ̀yin obìnrin tó ń gbọ́ ọmọ ọba fọ́ṣun, tẹ́ ń balẹ̀ onílé jẹ́, tẹ́ ẹ máa sunkún egbére kiri Èkó yín rèé o. DNA ló máa tú àṣírí gbogbo yín. DNA tó tú àṣírí Tóyìn, tó tún tú àṣírí kan báyìí, bóyá Títí Láyọ̀ náà ń pè é, mo screenshot ẹ̀. Orí Oríyọmí Hamzat náà ní kọ́kọ́rọ́ alátẹ̀lẹ̀ àṣírí gbogbo yín ti ń tú.